Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Yes sir. Orúkọ yín sà àti ibi tẹ́ ẹ ti wá?
Orúkọ tèmi ni Cousin Yaniwura.
Mr Cousin Ìyániwúrà, á rí yín sí òsì nǹkan.
Nǹkan wà sà. Láàárín mi àti ìyàwó mi ni. Kò sí peace látàárọ̀ dalẹ́.
Ọdún mélòó tẹ́ ẹ ti fẹ́ra yín?
2009 ni mo ti fẹ́. Wọ́n dẹ̀ ti kọ̀ mí sílẹ̀ láti 2001, but mi ò bínú sí i. But ẹni tó gba ìyàwó, ẹni yẹn ti gba ìyàwó mi, proprietor school àwọn ọmọ mi, ẹni tó gba ìyàwó mi. Mi ò dẹ̀ Bẹ́ẹ̀ ni.
Proprietor school àwọn ọmọ yín? Ló gba ìyàwó yín?
Ìmọ̀ọ́mù ni o, ìmọ̀ọ́mù.
Ẹ́?
Ìmọ̀ọ́mù ni ó ní tọ́mọ ti ń kírun fún ní jùmọ̀ jùmọ̀tò.
Ìmáàmù Jamiu?
Ni, bẹ́ẹ̀ ni.
Òun dẹ̀ tún ní proprietor school àwọn ọmọ yín?
Bẹ́ẹ̀ ni.
Ó wá gba ìyàwó yín?
Ó tún wá gbọ́mọ.
Ọgbọ̀mọ bò?
Èmi ti fún lọ, èmi ti fún níyàwó. Ọmọ ni mo fẹ́ kó yànjẹ́ fún mi, kó fún mi láwọn ọmọ kí n máa bá tèmi lọ.
Ọmọ mélòó?
Ọmọ mẹ́ta, ọkùnrin mẹ́ta.
Mẹ́tẹ̀ẹ̀ta náà sì kó lọ?
Bẹ́ẹ̀ ni, ìlú Òṣòdì lẹ́kọ̀ọ́ náà ni wọ́n wà.
Oṣòdì lẹ́kọ̀ọ́?
Bẹ́ẹ̀ ni.
Ìmáàmù tó ń kírun fáwọn èèyàn?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ó gba ìyàwó yín?
Bẹ́ẹ̀ ni.
Ó tún gbọ́ ọmọ mẹ́ta?
Ó tún gbọmọ. Nǹkan tó tún wá dùn mí jù tó yẹ kí mo wá sí bíi pé mo gbọ́ fìrìfìrì pé àwọn ọmọ tèmi, mọ́ṣáláṣí ó nílé, ó jẹ́ ó jogun lé mọ́ṣáláṣí tí wọ́n á ń gbé àwọn ọmọ, mọ́ṣáláṣí làwọn ọmọ ẹ̀mí, àwọn ọmọ mi gbé, àwọn ọmọ ti tiẹ̀ wọ́n ń gbénu yàrá. Ó ti bímọ mẹ́rin o, ìmọ̀ọ́mù ti bímọ mẹ́rin.
Ọmọ yín wá ń sun mọ́ṣáláṣí?
Mọ́ṣáláṣí.
Ọmọ tiẹ̀ ń sunú yàrá?
Yàrá. Ìyàwó dẹ̀ ń sọ fún àwọn èèyàn pé bàbá wọn ti kú, tí mi dẹ̀ ṣì wà láyé, tí mi ti kú. Private school ni àwọn ọmọ mi ń lọ. Ó lọ kó àwọn ọmọ mi kúrò ní private school, ó kó wọn lọ sí public school.
But private school yẹn, ṣe bí màmú náà lẹ lónìí?
Àwọn méjì tí wà ní secondary school. Ìkan wà ní primary school.
Ok, bó o lẹ ó tún bọ́ àwọn tí wọ́n ẹ ti ń wáyàwó ẹ tẹ́ ẹ ti ń wá àwọn ọmọ yín?
Láti 2022.
Ah, this twenty twenty four.
Mi Mi tí fojú mi kàn wọ́n báyìí.
Ẹ gbìyànjú pé ẹ fẹ́ rọmọ yín?
Mo gbìyànjú, ó ti kó wọn lọ. Mi ò tẹ̀ fẹ́ lọ sí ibi tí mo mọlé ìmọ̀ọ́mù yẹn, bọ̀ mi ò fẹ́ débẹ̀.
Ẹ ṣe inform ọlọ́pàá kẹ ẹ.
Ẹ wo bàbá, mo ti gbìyànjú.
It's alright, it's alright, I understand. Bí ẹ wò ó tẹ̀ sọ ó yẹ.
Mo dẹ̀ ní picture wọn lọ́wọ́.
Ẹ ní picture máàmù?
Ẹ mo ti fún ẹni tó pè mí wọlé.
Ṣé ẹ ti pè máàmù? Mo fẹ́ mọ̀ bóyá wọ́n ti pè é, kó mọ̀ di pé a pè wọ́n.
Mi ò fún wọn nọ́mbà, bọ̀ picture ni mo fún un.
Ok, ṣé tí ìyàwó yín?
Mo fún wọn ní picture ìyàwó, mo dẹ̀ fún wọn ní picture ìmọ̀ọ́mù náà.
Ok, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká tọ̀ bó ṣe yẹ ká tọ̀. Ẹ jẹ́ ká pe ìmáàmù lórí fóònù. Ká pe ìyàwó lórí fóònù. Tí wọ́n bá wá wá, ká sá fọ́tò wọn sí. Ẹ mọ́ ti jà lu fọ́tò lé ní báyìí.
Ẹ mo ní nọ́mbà wọn lọ́wọ́.
Ká porúkọ wọn báyìí. Ẹ tí pè wọ́n rárá. Tí wọ́n ti pè wọ́n, wọ́n làwọn ò fi nọ́mbà wọn lẹ̀.
Wọ́n ti pè wọ́n nígbà tí Mr. Bash ló pè wọ́n ní bíi a month ago. Ìyàwó ò yọjú, ó lóun ò ní wá. Àtìgbà yẹn ni Mr. Bash ń pé màá wọ studio bí wọ́n fẹ́ kájọ ríra one on one, ká kọ́kọ́ sọ̀rọ̀ náà ní ìsàlẹ̀ náà.
Ìmáàmù ńkọ́? Tí wọ́n pè máàmù?
Yọ̀n pé ìmọ̀ọ́mù.
Ẹ má ti jà lu fọ́tò máàmù tiẹ̀ ń gbà yẹn. Àbí ẹ já lu tìyàwó àtọmọ? Ó yá, ẹ sá sí.
Picture àwọn ọmọ yẹn mi ò fún wọn.
Ẹ fi tọmọ lẹ̀, ìyàwó ni ká pè, ìyàwó ni ká pè. Ahan. Ẹ káalẹ́ o. Kí ló orúkọ obìnrin yìí?
Muibat.
Muibat kínni?
Agbalaya.
Agbáláyà, orúkọ bàbá ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ọmọ Nàìjíríà, Muibat Agbáláyà lẹ̀ ń wò yìí. Wọ́n ní proprietress school ọmọ rẹ̀, school tọkọ ń sanwó ńlọgbà lọ́wọ́ ọkọ. Ọkọ ò tiẹ̀ wá bínú, tó o bá fẹ́ gbà mọ́ mú lọ, ṣùgbọ́n gbogbo àwọn ọmọ ó tún kó lọ fún ẹni tí ó gbà á lọ́wọ́ ọkọ rẹ̀. Muibat Agbáláyà, ọmọ Nàìjíríà mọ̀ ń wá ọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ Muibat, tẹ́ ẹ mọ ìmáàmù tí Muibat lọ fẹ́, tẹ́ ẹ mọ ìmáàmù tí Muibat lọ fẹ́ ládùúgbò bo kan ní àdúgbò?
Lóṣòdì ní Èkó.
Òṣòdì ní ìmáàmù yẹn wà.
Ẹ bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ mọ ìmáàmù tí Muibat lọ fẹ́ lágbègbè Òṣòdì lẹ́kọ̀ọ́, Níbo lágbègbè wọn gangan kó lè súnmọ́ wọn díẹ̀ sí àwọn tó bá ń rò pé bólóhùn ni òun kọ́, kí wọ́n lè mọ̀ pé òun ni.
Ìfẹ́ fira wọn sílẹ̀.
Ah, Kẹ́ ẹ yára rántí padà ni o.
Bọ́ mo mọ̀ ọ́n.
Kò lè papọ̀ mọ́.
Mú ìbá tó lọ fẹ́ ìmáàmù lágbègbè Òṣòdì lẹ́kọ̀ọ́.
Nìkan já.
Gbogbo ẹ̀yin rátìbí o, ẹ̀yin ìmáàmù Jamiu tẹ́ wà ní sáìdì Òṣòdì lẹ́kọ̀ọ́, ẹ yá bá wọn ìmáàmù léèrè pé ta lọ́gbàyàwó tọmọtọmọ, kí wọ́n lè dá ọmọ obìnrin ọmọ ọkùnrin yìí padà, kí wọ́n máa mú ìyàwó tí wọ́n fẹ́.
Ilé tó.
Ọkọ ìyàwó ohun tó níyàwó ló sọ bẹ́ẹ̀. Ah, Skylight, ẹ dìde.
Ọkọ àtaya wọn ò bí wa nílé kan.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.